Down. Or take the picture. That's my name. That's my number.
Enough killing in Nigeria! Enough killing in Nigeria! Enough killing in Nigeria! End Nigeria to save lives! End Nigeria to save lives! End Nigeria to save lives!
Mo rò pé nọ́mbà mi máa fún yín bàbá lọ́wọ́ lọ́la.
Enough killing! Enough killing in Nigeria! Enough killing in Nigeria!
Mo rò bẹ́ẹ̀ nǹkan information sí.
Wọ́n ní who is this? Wọ́n ní who is this? Wọ́n ṣe ó yẹ kó ti fi Nigeria president ṣe mọ́ àtúrí fọ́tò ẹ̀ gbé gan. Wọ́n ní who is Buhari?
Sorry.
What does he know? Nothing. What does he know? These are innocent people because people are expressing their mind.
Yes, ma'am. City wo lẹ ti wá? City wo lẹ ti wá?
Maryland.
Oh, okay. Ẹ ń ṣe New Yorker. Ẹ béèrè àwọn wo ni New Yorker, bóyá Brooklyn àbí Bronx. Tẹ bá sọ pé oúnjẹ gidi àbí tẹ bá dẹ̀ tún dé 42nd Avenue. Ṣé ẹ̀mí ni Nigerian food also? Ah, ọ̀nà yẹn á jìn. Àwọn ará ní ok, ẹ mọ kọjá, ẹ mọ Pẹ̀fọ́ ẹ̀lẹ̀. Pẹ̀fọ́ ẹ̀lẹ̀. Ah, tó máa ń ṣe Yorùbá program yẹn, tó máa ń ṣe Yorùbá play, one of Yorùbá actors ni. Tí bá rí sí màá pọ̀ jẹ́ Brooklyn ló ti wá, ó lè á ṣàlàyé fún yín better. Ọ̀ á sọ bí tẹ́lẹ̀ lọ.
They see us as human, they see us as slaves. Slaves.